Ń lọ ní pẹ̀lú àṣẹ Ọlọ́run. Mo mọ̀ pé YouTube láàrin 24 hours wọ́n ó sì tó bá ti pé 100. Gbogbo àwa ọmọ òmìnira 2022, ẹ lọ gbọ́ ọ̀rọ̀ àìnílàákàyè, ọ̀rọ̀ tí ò ṣeé fetí gbọ́ tí ń tẹnu àwọn tó yẹ kó rújú kò yẹ kó rújú jáde. Ṣó yẹ kó jalè àbí kò yẹ kó jalè? Ṣó yẹ kó banújẹ́ àbí kò yẹ kó banújẹ́? Ó dandan yóò banújẹ́ nítorí pé ọjà tó ń tà yìí kì í ṣe ọjà tí ó lè jèrè ńbẹ̀, àfọjà tó máa kábàámọ̀ ńbẹ̀. Ní orí ètò wọn lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn ọ̀rọ̀ kan ń jáde ńbẹ̀ látara wípé wọ́n sọ̀rọ̀ nípa flyer, ń pé ṣé téèyàn bá fẹ́ gba orílẹ̀-èdè, ṣé èèyàn máa ń pín flyer ni? Ẹ jọ̀ọ́, ṣé orílẹ̀-èdè tiwa wá dàbí orílẹ̀-èdè Niger? Mẹ́ta làwa, Ìgbò, Haúsá àti Yorùbá, òun ni àwa. So ni ọ̀rọ̀ wa fi jọ mọ́ pé ká pín flyer ká fi lè sọ gbogbo àwọn èèyàn tó ń bẹ nílùú wípé orílẹ̀-èdè Yorùbá ó ti dá dúró. Tẹ́ bá wo orí location náà tí a wà, ní tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ pọ̀. Gbogbo social media la láǹfààní àti sọ̀rọ̀ ńbẹ̀, ṣùgbọ́n tó bá di pé a fẹ́ lo rédíò, tá a bá fẹ́ lo tẹlifíṣàn, kò sí àlàyé láti fi bá àwọn èèyàn sọ̀rọ̀, torí pé gbogbo iléeṣẹ́ tó bá gbé, torí òfin aburú tí wọ́n gbé kalẹ̀ ẹ pé ẹnìkan ò gbọdọ̀ lọ sọ̀rọ̀ lórí kíní, wọn ò ti iléeṣẹ́ rẹ̀ ni. Òun ló mú eléyìí ṣokùnfà pé báwọn èèyàn bá ti ń ṣe flyer, tí wọ́n bá ń ṣe